À ń jáde lọ lónìí Elédùmarè o. Jíjáde wa ká má pàdé àgbákò. Ohun tá ó jẹ láwọn wà lọ bàbá, má jà pàdé ohun tí ó jẹ wá. Mo ní ohun tá ó jẹ láwọn wà lọ bàbá, má jà pàdé ohun tí ó jẹ wá. Jehovah Jésù Kristi, Michael mímọ́, Ọlọ́run ọ̀gá ògo, ọba tó lọ́jọ́ òní, àfìbà fún ẹ̀yin ọ̀gá ògo, ẹ mà ṣeun o bàbá fún ààbò ìpamọ́ yín lórí wa. Gba ọpẹ́ wa, fi wá sípò ọpẹ́. Mo bẹ̀bẹ̀ lọ́dọ̀ rẹ Olúwa, àti ń jáde lọ, mo fi ara mi ṣe contact of prayer sí ẹni ṣe ọ̀pọ̀lọpọ̀ tó ń rìnrìn àjò lówùrọ̀ yìí láti ìletò kan síbi kejì. Jọ bàbá, ṣe ààbò lé wa lórí, bàbá mọ bí ẹyan ojú, má jà kéèkó ọ̀nà, má jà rí ìdààmú, agbénipa má jẹ́ gbé wa pa, asọni sinilọ́sẹ̀ má jẹ́ ṣe wá lọ́sẹ̀, asọnilọ́jọ̀ má jẹ́ ṣe wá lọ́jọ̀, aṣẹ́ni níṣẹ́ má jẹ́ ṣe wá níṣẹ́. Oore ọ̀fẹ́ rẹ tí kò lábùlà wá fi jogún fún wa, kí ògo rẹ di mímọ́, kágbára rẹ fi ara hàn, ẹ̀mí mọ́ máa sìn wá lọ. Àlọ́ àti àbọ̀ wa, wà mọ́ bí ẹyan ojú, sọ ẹ̀gbá wa dé ọ̀tún bíi ètí ìdè, ká lọ láyọ̀, ká bọ̀ lálàáfíà. Ẹ ṣé Ọlọ́run wa. Gbogbo ẹ̀yin arìnrìn àjò lẹ́ẹ̀kan sí, ẹ wọnú ògo tuntun, ìmọ́lẹ̀ yẹn á tàn látọ̀nà àjò, ògo yẹn á buyọ̀ bọ̀ wálé. Jésù Olúwa wa, àṣẹ ọ̀run kó balẹ̀, èdèdè ọ̀run kó dé bẹ́ẹ̀, agbára Olúwa kó gbé wa ró, ayọ̀ ìgbàlà kó jẹ́ ìpín wa, yá láyọ̀ nínú rẹ̀ títí nígbà ìpadàbọ̀, yá lẹ́nu ọpẹ́. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Méje, hallelujah, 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 hallelujah. Ẹ ṣé o bàbá. Ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi lórílẹ̀‐èdè ayé. Gbogbo ẹ̀yin ọmọ ìjọ mímọ́, mo kí yín o, ẹ kú oríire tòní o. Lórúkọ Jésù, oríire yín kò ní díbàjẹ́. Ẹ máa bá wa subscribe sí orí ètí ṣe YouTube television channel wa o, kí ó lè máa go viral. Ẹ ṣé, mo dúpẹ́. Jésù Olúwa wa, àmín.